Orí gbà aláṣọ àgbáyé. Ibi tí ó gbà kọjá, àwọn kan gbà fẹ́ sọdá. Oúnjẹ tó máa ra rẹ̀ dán, àwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàrà fún wọn.
Ara ló fi ṣe torí òrà. Orí orí o, orí o, ó ṣe boss lady.
Orí orí gbà.
Irú ìrírí tí ó rí làwọn kan rí.
Tí orí gangan.
Ṣùgbọ́n àánú
Àánú tó jẹ́ fún akọjá fún wọn. Olóyún wọn ní Ọlọ́run gbà.
Látòrí ẹdẹ ìkànnà ẹsẹ̀
ló bá dé. Gọ́mọ adé, gọ́mọ adé, àtinú ẹ̀rẹ̀ fáyé rẹ̀ sàrà ọ̀tọ̀ ó sáré. Adéyínká wọ lára inú àmọ̀. Ṣàṣàyàn ló dá mọ̀. Àìsàn ẹnu ire ló sọ. You are wonderfully made, wonderfully made. Oh,
Ara nìyẹn.
Ire ló fi hàn ẹ́ lọ́pọ̀lọpọ̀. Lọ́pọ̀lọpọ̀. Lọ́dún tí ó wà yìí, ire. Lọ́dún tó wà yìí, more blessing, ire.
Irú ìrírí
tí ó rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí ó rí làwọn kò rí.
Gbogbo ayé máa mọ̀.
Ẹ̀yin lálánú ọba ńlá. Gbogbo ayé máa mọ̀, wọ́n máa mọ̀. Ẹ̀yin lálánú ọba ńlá. Ọtún ní ẹ̀yin ní Olúwa. Lórí ọkà sí wa.
Hello, everybody. Happy New Week. How is everybody doing? Ẹ káàbọ̀ sórí ìkànnì lórí ẹ̀rọ ayélujára. Adẹ̀kú bó ṣe ń lọ. Ó ga. Ṣé everybody wà okay? Hello, star girl. How are you? You're so beautiful. Your beauty dey pepper them. Star girl, pepper them oh, pepper them oh. You no like am, she go hug transformer now. Ẹni tó bá wù wá la lè bá ṣe. Happy New Week, beautiful people. How y'all doing? Mo ti rò bóyá wọ́n láàní ìta ni ẹwẹ́ ẹrù. Ó pọ̀ yẹn yẹn yẹn. Àwọn big big bags ni o, kò ń ṣe kéékèèké o. Mo ti kó àwọn set kan lọ láàárọ̀, second batch leléyìí o. Non-living thing nation. Àwọn non-living things. Wọ́n máa ń kóra wọn lé gan-an lọ. Ìgbà míì mo kàn máa ń rẹ́rìn-ín ni pé kí tó ń ṣàmì ni. Èmi mọ ìrìn ni. Polo D là ń sọ. Boss lady Polo D, Adéyínká Polo D. Nothing has changed yo. Nothing has changed yo. Since you na waka pass, nothing has changed yo. No effect, not affected, not moved. We don't miss you. Eh, mo, I understand the bone. Nothing has changed at all. Our orders is still going bó ṣe ń lọ ni. Ẹ tún rí pé ó tún ti fà díẹ̀. Ọlọ́run ló ń báyàn tà á, kò ń ṣèyàn. Ẹ máa gbàdúrà pé Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni ènìyàn bí èṣù tó máa fẹ́ dá yín lọ́jà dúró, tó máa sọ ọ̀rọ̀ sílẹ̀, ọ̀rọ̀ tó máa jẹ́ kí ọmọ aráyé kó ṣe kí ni, kó dẹ̀yìn kọ́, tó máa sọ ọ̀rọ̀ sílẹ̀ tó jẹ́ pé nínú ọ̀rọ̀ tó bá sọ yẹn, ọmọ aráyá wá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, ọmọ aráyá wá bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ tiyín. Ẹ máa fi sínú àdúrà pé ìwọ Ọlọ́run máa bá mi send irú ẹni yẹn sí wọn. Ó bá pé wọ́n mọ̀ ni. Ọ̀rọ̀ kan báyìí òun lẹ́nìkan kan sọ, ó kàn sọ̀rọ̀ kan.
Ẹ má ṣe báyìí lọ́wọ́ ẹ ò, tẹ́ bá ti ṣe báyìí lọ́wọ́ ẹ, ó máa rí fún yín báyìí, ó máa rí fún yín báyìí. Àwọn èèyàn dẹ̀ wò pé, "Ah ah, how can you be so heartless and wicked?" Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá bínú tán. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá ń bò wìtìwìtì, wọ́n ń bò ráìráì, wọ́n ń rush ẹ̀ gan. Ọlọ́run, wọ́n ń rush ẹ̀ gan, wọ́n ń rush ẹ̀ gan ni. Honestly speaking, tán ṣe ń wá nú ṣọ́ọ̀bù náà ń dáàbò online. We don't miss you, ọmọ mi. Personally, me, I no miss anybody. Ọlọ́run, honestly. How is everybody doing? To all our customers, want to say a massive thank you to you all for patronizing our business. Thank you so much. Today has been very, very busy. You can see I've been here since 9, packing and packing and packing. Packing yìí náà ni ọjà ní akọ́ṣà ń pack gbogbo ẹ̀ ṣáá. And it's been busy in the store today as well. We've had customers in and out. Thank you very much. God bless you. I appreciate you and we love you. Thank you. To all of you that you are supporting Fola, thank you. Oh my God. Brother Soji, you are wonderful. I don't know. What do I say to you? She sent me a message this morning. She screamed. She was like, "Oh my God, Brother Soji sent me 300,000." Àwọn èèyàn nìyẹn. Àwọn wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Kò ṣe, ẹnu ò ṣe, ẹnu lásán ò ṣe. Àwọn kan wà tó jẹ́ pé wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ́n. Tó bá sọ pé àwọn máa ṣe, wọ́n máa ṣe. Tó bá dẹ̀ láwọn ò ní ṣe, wọn ò ní ṣe. £700 ní Brother Soji náà yẹn o, within 2 minutes, £700 tí ò ṣe kíni, tí ò pẹ́, within 2 minutes wọ́n ná 500,000 on the spot. Àbáwáwí tán, kò ń ṣe gbogbo èèyàn ló jẹ́lébi, ẹ mọ̀, kò ń ṣe gbogbo ènìyàn tẹ́ bá ti rí lórí Facebook ọ̀ tó ń ṣe kíní ló jẹ́lébi. Thank you so much, Brother Soji. God bless you. Brother Victor, thank you very much. Another lady sent 20,000 as well. Thank you. We appreciate you. Thank you, thank you, thank you, thank you, thank you. I want everything to be fully sorted. Then we will come and do account because everything about us has to be transparent. We will do account of how many people, what we did with the money, how the money is being spent, who did what, who did what, blah, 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 blah. Thank you, thank you, thank you. Yes, and he gave the other lady as well. He gave her 200,000. He gave her 200,000. That is so, so sweet and kind of you. Thank you. What's the other thing I wanted to say? Torí mi busy, mi ò ráyè. Wọ́n lẹ́nìkan sọ pé kí náà ló sọ náà? Wọ́n ló lé mi pé mi fún Star Girl ní information about somebody in Germany because I don't give relevance to anybody that doesn't deserve it. Star Girl is on this platform. Do I even have I even called you? No. Have we even spoken? No. So are you saying people cannot get their information or whatever tools they need to fight their battle? They need Dorcas to ìgbà míì ṣe rí, illiteracy is a disease. Ọlọ́run. Ìgbà míì tẹ bá kàn rí wọn báyìí, wọ́n á kàn ṣá máa behave bí illiterate up and down. Do you think some of the things that you say or some of the things that you do can divert our attention on the platform? No, it cannot. Honestly, you need to fix up, you need to stop your fuckery and just wake up from your sleep. Sometimes ẹ máa ń sùn. Kí ló ń sùn? Ó ń sùn, wọ́n ń sùn, wọ́n ń sùn. Ìgbà míì ẹ máa ń sùn. Star Girl doesn't need me to give her anything in order for her to find things. There's so many channels where she can find things online. Wọ́n ló sọ pé Star Girl, wọ́n ló tún dárúkọ ẹnìkan, mi ti rántí torí mi ò fucking wò. Wọ́n pè mí, wọ́n sọ fún mi ni wọ́n ló tún dárúkọ kinní kan nínú group kan ìgbà kan. We've heard all of that shit before. You cannot, people are tired of the nonsense, stupid, rubbish fracas on Facebook. The only thing people want to listen to now is true life story. True life story of nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ayé. Kí ló kànyàn pẹ̀lú pé ẹ èèyàn kan nínú group kan ó wá fi information sí? Kí ló fucking kàn wá ń pa yẹn? Ẹ wọ́n wá blog ọmọ wọn, so fuck what? Wọ́n bá tún blog ẹ̀, wọ́n á tún blog again, wọ́n á tún blog ẹ̀, wọ́n á tún blog wọn gan. Why tán lè blog yẹ?
What did you do tó jẹ́ kán fi blog ìwọ, tó jẹ́ kán fi blog ọmọ ẹ̀? Did you do the same thing in your team, yes or no? So why you acting stupid, behaving like animal? Hmm? Mo máa ń sọ fún yín, mo ní kò sí nǹkan kan tá a ṣe kí ni, kò sí ní tá a gbé wálé ayé, kò dẹ̀ sí nǹkan kan tá a máa gbé lọ. Bá a ṣe wá la ṣe máa lọ. And that is why we need to apply wisdom. We need to ṣe kí ni, we need to apply kíní tó ń pè ní ọpọlọ yìí, tó ń pè ní wisdom, tá a bá ti ń ṣe nǹkan. Ìwà ìkà ni ò dáa, ìlara dẹ̀ ni wọ́n ní kò lóògùn. Ibi tó ti busy, tó ti ń ranjú káàkiri lórí Facebook, ah, ẹ kí lẹni yẹn post sórí wall ẹ̀? Ah, kí ni yẹn tó post yẹn? Ah, nǹkan tó ń ta kan ló fi síbẹ̀. Ní tó yẹ kó o gbájúmọ́, tí yẹ kó o concentrate lórí ọ̀rọ̀ ayé ẹ, irọ́ ni, o concentrate lórí ọ̀rọ̀ ayé ẹ. Nǹkan tí Dorcas post, ah, ẹ bí wọn náà ṣe fẹ́ ṣe this. You can do, anybody can do anything. Are you deaf? Anybody ló lè ta fabric, anybody ló lè ta Brazilian gold. Wọn ò ṣe ilé ayé fẹ́ nìkan. Àwọn Brazilian gold wa ti fẹ́ẹ̀ dé. Ẹ jẹ́ n fi some of it hàn yín bí. Wọn ò ṣe ilé ayé fẹ́ nìkan. Onílára ọ̀bàyéjẹ́, kó sì dànù, kó sì dànù. Àwọn rèé. Ẹ screenshot eléyìí tẹ́ bá ní ìdí bẹ́ẹ̀, ẹ screenshot, ẹ send ẹ̀ sí wa. Wọ́n ń bọ̀ lọ́nà àti àwọn fabric tó gba ski. Kẹ́ screenshot ẹ̀, kẹ́ send eléyìí tẹ́ bá fẹ́ fún wa nínú ẹ̀. Ẹ kàn tẹ screenshot ni. Customer service ti wa on point, on fleek ni, kò kí ń ṣàwọn oní customer service òṣì. Àwọn ò kí ń rude sí customer ń bí. Anybody ló lè ta anything lórí Facebook. Tó bá wùn ẹ́, kó gbogbo aṣọ tó wò ó, gbogbo àwọn aṣọ tó wà ní ṣọ́ọ̀bù, kó sórí igbá ẹ̀, kó ta. Problem ti ẹnìyẹn kò kàn mí, kò yẹ bẹ́ẹ̀ yẹn, kò kàn mí, kò kàn mí. Ní tó bá wọn kálukú ló lè tà. You no understand? In tó bá wọ anybody ní anybody lè tà lórí cyberspace yẹ tá tó bá wùn ẹ́. Ẹ screenshot earring tẹ́ fẹ́ jàre. Very affordable, beautiful collections tó gba skita ní wọn tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Kí ló dé? Kí ló fẹ́ jẹ́ òṣì? Kí ló fẹ́ jẹ́ ọ̀ranù? Ká ló bá tiẹ̀ jẹ́? Hmm? Àbí kí ló fẹ́ jọ́? Ẹ gbọ́, kí ló fẹ́ jọ́? Kí ló dé tó ń sunkún? Kí ló dé tó ń sunkún tí lára tó take over lé ayé wọn? Hmm? Why do you have to be crying up and down? Ẹ pè wá, ẹ bọ́ọ̀sì wá tẹ́ bá fẹ́ original gold gidi, gold tó gba ski gidi gan, kẹ́ lọ sọ́dọ̀ Àbíkẹ́ Gold. Àwọn nìkan náà lè ṣe. Àwọn ò many other person. Àbíkẹ́ Gold ló lè ṣe. Ó ní eléyìí wà tó pọ̀ yẹ́nyẹ́nyẹ́. Àwọn turbans wa náà ti ready. Àwọn turbans ti ready. The turbans that you want, just I'm going to show you them now. Kí ló dé? Kí ló dé tẹ́jọ́ wá pọ̀? Ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀, ẹjọ́ pọ̀, ó pọ̀. Kó gbogbo ohun tó wà níbí kó sórí igbá ẹ̀, kó kàn wá. We don't give a fuck. Gbogbo àwọn eléyìí wọ́n ti ready báyìí. Very beautiful collection tó gba ski. Don't wait till you see it on me before you buy your own. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ Dọ̀kásì òun ló rán yàn kan séèyàn kan. Dọ̀kásì náà ní ṣáá, àfi bí àfi ṣe, ṣé wọ́n fi ṣe wọ́n ni? Ṣé wọ́n fi ṣe wọ́n ni? We also have this style as well coming in, very beautiful collection. Ṣé wọ́n fi ṣe wọ́n ni? Hmm? Ṣé wọ́n fi ṣe wọ́n ni? And we also have this beautiful with sequins, very beautiful. Màá bá yín wọ̀, màá bá yín gbé wá, màá fi hàn yín tó máa ṣe kíni, tó máa gba ski gan. Hmm? What's the problem? What's wrong with ya? Ah, ọ̀rọ̀ ayé yín, ọ̀rọ̀ ayé yín kò ṣe kíni, kò wú anybody o. Ayé yín ò ta sánsán rárá rárá rárá. Hmm? Ọlọ́run ti gbógo fọlá sókè already. Ọlọ́run ló máa ń gbé ènìyàn sókè. Ọlọ́run ló máa ń ṣàánú ènìyàn. Ọlọ́run ló máa ń ràn yàn lọ́wọ́. Ọlọ́run tó máa ń ràn yàn lọ́wọ́, tó ń ṣàánú ènìyàn, tó máa ń gbọ́wọ́ èèyàn sókè yẹn, ó ti gbọ́wọ́ ẹ̀ sókè already, ó ti ràn án lọ́wọ́. Kò yé yín bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ táwa ń sọ bí, we continue, we move. Nothing, wọn kì í pohùn máa gogo lẹ́nu. Anybody tí ò bá ti like n tá à ń sọ, mo ti sọ, bring your court letter.
Number 833 Woolwich Road in London, SE7 8LJ. There are some things that you don't do. There are some boundaries that you don't pass. There are some evil things that you don't even think about doing at all. Àwọn nǹkan míì wà tó bá ṣe, ó máa gbé ẹ ga. Tó bá ṣe nǹkan míì, ó máa ṣe kíni? Ó máa mú ẹ wálẹ̀. Tó bá dẹ̀ ṣe nǹkan míì, ó máa bójú ẹ jẹ́. And that is why we have to be careful with everything that we do. Happy New Week, Mama mi Bolanle. That is why we have to be careful with anything that we do. We're going to continue the analysis on Wednesday ní mo sọ. Ó bá di ọjọ́ Wednesday, òun la máa continue show yẹn lágbára Ọlọ́run lórí ìkànnì ni lórí ẹ̀rọ ayélujára ń bí. Òun la ti máa continue show tá à ń ṣe lọ. Kò sí anybody tó máa stop anything tá à ń ṣe. Whatever we do on here, we do it with wisdom. We do it with our head. A kì í lo aṣọ wa láti fi ṣe nǹkan. A dẹ̀ máa ń fi ọpọlọ sí gbogbo nǹkan tá a bá ṣe pátápátá ni. Pátápátá. Is the turban now available on the website? No, it will be before the end of the week. I will load all of them on the website before the end of the week. Lágbára Ọlọ́run. Hold on, ṣé ń ṣe pé I don't want the customers' address to show. Hmm? It will be before the end of the week. Ẹlòmíín wà báyìí, ọmọ ọlọ́mọ ni láwọn ọmọ tí wọ́n ń bẹ̀ o, wọn ò ní fèpè ránṣẹ́ sí wọn. But ó máa ń dùn mọ́ wọn tó bá ti di pé ibi tọmọ ọlọ́mọ yẹn, èpè yẹn máa ń dùn mọ́ wọn láti fèpè ránṣẹ́ sí ọmọ ọlọ́mọ. Ẹ ronú pìwàdà. Ẹ jẹ́ ká ronú pìwàdà. Ìjọba ọ̀run ó ṣe kíni? Ó wà ní kíni? Ó kù sí dẹ̀dẹ̀, kò ní pẹ́ ṣe kíni? Kò ní pẹ́ wọlé mọ́. Jésù Kristi nìkan dẹ̀ ní kíni? Òun nìkan ní ọ̀nà àtòótọ́. Tó bá jẹ́ dáadáa ló mọ̀ ọ́n ṣe, ṣe dáadáa. Tó bá dẹ̀ jẹ́ kà ní wàláì tàláì, èrè ẹ̀ wà ńlẹ̀. Àwọn kan sùn lálẹ́ àná, wọn ò jí. Àwọn náà ò mọ̀ pé ó máa rí bẹ́ẹ̀ o. Wọn ò mọ̀ pé àwọn máa sùn páwọn ò ní jí o. Ẹ̀ wọ́n kàn sùn ni, wọn kàn ṣe kíni? Wọn kàn jí. Gbogbo iṣẹ́ tó ń ṣe, tó bá jẹ́ gidi, tó bá jẹ́ burúkú ni, wọ́n á lọ jíṣẹ́ ìtàn bá dọ́run. Sister Mobolanle, good afternoon, ma. Kò yé yín bẹ́yẹn. Wọ́n á lọ jíṣẹ́ ìtàn bá wo. Àwọn kan wà, destiny destroyer ni wọ́n. Tó bá ti súnmọ́ wọn báyìí, gbogbo nǹkan ẹ̀, wàá notice pé ó máa máa bàjẹ́. You no understand? Wàá notice pé ó máa máa bàjẹ́, or káwọn èèyàn kan máa sá fún ẹ, kán máa run away from you pé, "Ah, ọmọ irọ́." The moment you attach yourself with such person, ọmọ, jẹ́ káwọn ṣe kí ni? Jẹ́ káwọn gbé body àwọn, jẹ́ káwọn máa lọ. Àwọn ògo kan wà èèyàn gbọ́dọ̀. If you ask me, star girl, I will ask you to ignore and blank it off. Some things you don't even need to reply to, because all they know how to do is to gather people together, join them together just because they want to fight. Nígbà tó ń dẹ̀ ti rí sí pé ajá ló ń gbó o, wèrè ní o, ẹranko ní o, wọ́n ti rí pé irú àwa báyìí, àwa ò ní dá wọn lóhùn. Èèyàn ló ń sọ̀rọ̀ ní o, kò kàn mí. Ajá ni o, I don't care. Òkú ni o, mi ò mọbi tó ti wá. Direction bí tí mo bá face ni mo face. And that is my life for you. Kò sunkún látẹ̀ní títí Jésù fi máa dé. If I will answer you ni mo máa answer ẹ. If I'm not going to answer you, I just blank you off and that's it. And you see how you can change people's mind. Let me just talk to you about this particular one. Now, I watched a particular show yesterday, okay, about Baba Ijesha. And as much as I disagree with what he did, and I will still stay on that statement of disagreeing with what he did, he's a pedophile, he's a rapist, nothing will change that. And justice, of course, should be served because he deserves the punishment. But I won't sit down and start saying things like, they contributed 3 million naira for him and that he was sharing 3 million naira with so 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 person And that the police is looking for so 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 person in Panti. There are some informations that you don't share. And that is why you are not a blogger. You cannot continue to pass on to the general public informations that are untrue. You cannot continue to give information to the general public that is fake. And you see, this is where I have problem with Nigerians. I'm going to quickly do this because I need to ṣáàrí pọ́jà pọ̀ ńlẹ̀. Àwọn DHL ni mo dúró fún tó má ti kó yẹn lọ. Èmi máa kó the second batch lọ sí post office. Okay, ẹ jẹ́ kí n sáré sọ lọ́ọ̀ fún wa nípa eléyìí. Nígbà tá à ń sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, when we started that particular show on Baba Ìjẹ̀ṣà, the whole world was against him. Okay, I just want to sort of like break down how you can change the mind of Nigerians fast within the twinkle of an eye. Now, everybody was against him. Everybody, people were not happy with what he did at all. They were so pissed off that, oh, really? So, he did that. Everybody, gbogbo àwọn abiyamọ dìde. Just two people, one on social media, the other one on Instagram. They started passing wrong information. And from sending that wrong signal, things, nǹkan tó jẹ́ nǹkan ìbàjẹ́ tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn kan pariwo lé pé no, ìwà burúkú leléyìí, eléyìí ò kì í ṣèwà gidi. They started sending wrong signals. Oh, ọmọ yẹn o is 25 years old, kò tí ì pé 18 ni o, kò tí ì pé, kò kí ń ṣe 14 o. Signal number one. Of course, àwọn set ẹ̀ up ní o, irọ́ ni o, kò ń ṣe pé n tó ṣẹlẹ̀ nìyẹn o, it was a set up. Signal number two. Àwọn plan fún ni o, ṣe rí pé wọ́n ti nà, wọ́n ti faṣọ ẹ̀yà, ẹ rí pé wọ́n ti faṣọ ẹ̀yà gan. Signal number three. Oh, àwọn ọmọ yẹn wọ́n lọ fòbò ṣe kinní ni o, kinní kan, àwọn òbò tán kóra wọn jọ. So many different signal. And you know Nigerians, instead of them to pick the one tó jẹ́ eléyìí tó jẹ́ òtítọ́, wọn ò ní mélèé tó jẹ́ òtítọ́ yẹn. Immediately people's mind started, ó bẹ̀rẹ̀ sí ní change. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ní imaginary thoughts, nǹkan tí ò ṣẹlẹ̀, tí ò tiẹ̀ ṣẹlẹ̀ rárá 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 rárá, wọ́n bẹ̀rẹ̀ sí ní ní, oh, wọ́n ti bribe wọn ní o, Lagos State government ní o, Lagos State government ní o, Sanwó-Olú ní o, Sanwó-Olú o, Sanwó-Olú, wọ́n ti fòbò gba promo lọ́wọ́ ẹ̀. Wrong signal. Ẹ rí pé everything started láti máa change. And what happened? It started, ó bẹ̀rẹ̀ sí ní get love from people because people started láti, wọ́n ti change mindset àwọn èèyàn, wọ́n ti brainwash àwọn ènìyàn. And that is how Nigeria is. Tí mo bá wá síbí nsìn, tí mo bá cook story kan fún everybody, tí mo kàn cook ẹ̀, tí mo kàn pariwo, tí mo ń fẹ́ fún, tí mo ṣe very wrong story, kò ń ṣòótọ́ o. But because they can see that a lot of people are on that platform and they are listening to what you are saying, oh yes, everybody is agreeing with it. Mind everybody are caught changing it. How can you justify a pedophile? How can anybody in their right sense, any, most especially women, how can you justify a pedophile? We are not saying that he should be deprived of his human right, which is, if he needs to be granted bail, grant him a bail as long as he meets the condition. But wọ́n ti mọ̀ pé kò lè meet the condition. Condition, okay, which one of the kinní kan rank officer, mi tiẹ̀ mọ̀ grade kinní kan rank officer, who is going to put themselves down as a police officer in Nigeria tó máa sọ pé, okay, all right, I'm going to be the surety. Oh yeah, I'm going to be the surety. Who? Where? ₦500,000, who's going to put it down? And so many other things. Ta ló fẹ́ gbé property wọn sílẹ̀ pé bóyá kéèyàn kan kó ṣe kíni, kó sá lọ? Ọmọ tí ò jọmọ 14 lọ, wọ́n dẹ̀ yí èdè ẹ̀ fún ẹ̀yin Nigerians lórí social media. Wọ́n dẹ̀ yí fún yín pé ọmọ yẹn o, ọmọ 23 years old ni o. Àwọn èèyàn dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń pariwo, They are in a love relationship together. Ọmọ 14 years old. How is that a relationship? How is that a love relationship? I'm telling you, Morenikeji, Morenike Arike, I'm telling you. Ó wà beyond me gan ni. How can you see that young girl and you will say that she is 14 years old? 14 years old where? And 14 years old how? How? You will say that pé okay, pé she's sorry, not 14. Wọ́n ní pọ́nmọ yẹn pé 20 something ni. When you heard what the police officer said, okay, mo ń bọ̀, jẹ́ kí n gbé kinní yẹn síta. Mo ń bọ̀, let me play that stuff. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan táwọn ọlọ́pàá sọ? Nigerians, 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 ẹ jẹ́ ká jí, ká má sùn, ká gbé body wa. Ṣé mo máa jọ́lọ́pàá ń sìn? One second. Ṣé mo máa jẹ́ ọlọ́pàá ń sìn? Mo máa wá gbé life mi sílẹ̀ wípé okay, all right, let me risk it for one person tó ń sọ pé pedophile. No, I can't. Gbogbo àwa tá wá jẹ́ tá wá ń sọ òtítọ́ wípé okay o, pé nǹkan tọmọkùnrin yìí ṣe nìyí o, ìwà tó wù nìyí o, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ni wọ́n á wá sórí péjì ni wọ́n á máa bú ẹ. Oh, ìwọ náà ò dẹ̀ bímọ. Okay, ah, ẹ dẹ̀ ń pariwo pé level 10 civil servant mo ó ti ń bọ̀, wàá máa gbọ́, ìwọ náà ò dẹ̀ bímọ. Ah, ìwọ náà ò dẹ̀ bímọ. We're not doing it today, we are doing it when we have our next show. Ẹ ṣé wàá fẹ́ jẹ́ káyé bàbá Ìjẹ̀ṣà rí báyìí ni? Wọ́n sọ pé nìyẹn fi tipátipá bá ọmọ. Hello, wọ́n ní ènìyàn ó fi tipátipá ó fi bá ọmọ 14 years old, ó fi bá a sùn. Mo rò bóyá ẹ sọ pé ọmọ yẹn ò kì í ṣe 14 ni. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ pẹ̀lú eléyìí tọ́lọ́pàá ìsọ̀mọ̀ ń bọ̀? Ẹ jẹ́ ń lọ mú síta. Torí mi rò bóyá ẹ sọ pé wọ́n arrest èèyàn kan ní police station. Wípé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o, ẹnìkan ti wà ní police station tí wọ́n arrest o. Mo rò bóyá ẹ sọ bẹ́ẹ̀ ni. Man, this country is hot o. The weather yẹn ò rọrùn o. Sister Kemi Ogunleto, good afternoon. Sister Mujibat, good afternoon. Mo ń bọ̀, mo fẹ́ play ẹ̀ ń bí. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Wọ́n dẹ̀ change the concept of every ah, ah. Mo fẹ́ rẹ́rìn yìí ó pé wow. But we knew that one day, one day, Ọlọ́run máa jẹ́ kí the truth kó ṣe kíni, kó jáde, and then the truth will be ṣe kíni, the truth will be told. Òun lẹ̀dẹ̀ tí ń rí yẹn. Sometimes don't put your mind or your belief in people that has no integrity. And you see this thing that they call education, ó wà extremely important. Education ó wà very, very important. In fact, àwọn videos yẹn ó dà pọ́n pé mẹ́ta, ẹ máa gbọ́ o, ẹ jẹ́ àjọ gbọ́.
Thank you.
Sir, the issue of Baba Ijesha, sir, what is the state?
No, Baba Ijesha has been the district prosecutors, those that were brought forward by the Attorney General.
Bàbá yẹn béèrè, ó ní pé the issue of Baba Ijesha, sir, what is the current situation? Kí ni the current state? They said Baba Ijesha told Yomi Fabiyi not to bail him out, that he is very comfortable where he is. Don't mind them o. Gbogbo rádaràda yẹn, irọ́ ni o. Aláwọn kan wà, wọn wà credit worthy sẹ́, wọn wà creditable. Tó bá ṣá orúkọ wọn sórí ẹ̀yìn, kí lorúkọ ẹ̀ báyìí gan-an, níbi tí wọ́n ti máa ń ṣe credit check, wàá gbọ́ decline, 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 decline. That bullshit, yeah. I don't believe all that. Anything that I know that is not true, I will tell you straight up that is not true. Gbogbo pé ó gba ₦300 million, all those ones are not bloggers. They are just social media influencers. All that is not true. All that is a lie. Do you understand? All that is a lie. Irọ́ ni. If something is a lie, I will tell you that is a lie. All that is just misinformation, just maybe because maybe they want to use it to be, I don't know, just to be relevant. Lórí bí we're going to say the truth and the truth only. Gbogbo yẹn, irọ́ pátápátá ní. Kò sí lè tó jẹ́ òtítọ́ níbẹ̀. Ìyẹn tó bá jẹ́ òótọ́, àkókò sọ fún yín pé òótọ́ ni. Ẹ máa gbọ́ o.
Brought forward by the Attorney General of the state.
Ó wá sọ, ó ní the case was brought forward by the Attorney General of the state. Okay? Where it is a English language, common sense. Àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọn ò ní láti sọ fún èèyàn pé bó yẹ bó ṣe rí bó ṣe. Some things are just common sense. Common sense ni pé kán sọ pé ènìyàn bá ọmọ kékeré sùn ní ọ̀nà tí ò tọ́, lọ́nà tí ò yẹ, tó dẹ̀ yẹ kí everybody kan ṣe kí ni tán kán dẹnu kò pé, "Ah, nǹkan yìí tó ṣe yìí, ìwà ìbàjẹ́ ni." Ọmọ kékeré la pè. Tán bá fi tipátipá bá obìnrin àgbàlagbà sùn gan-an, ó máa mọ bó ṣe rí lára. Téèyàn bá mú okó tó dáàbò ọmọ àgbàlagbà, kẹ wá wo orú ẹni tó rí dàgàlà dàgàlà tó ga bẹ́ẹ̀ yẹn, tó mú ọmọ ọlọ́mọ tó fẹ́ máa. There are some things in the case, like I said when I treated it, tó jẹ́ pé mi náà wò pé irọ́, gbogbo yẹn ò lè jó tìtọ́, but ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jòtítọ́ ló wà ń bẹ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fọwọ́ bò, wọ́n fẹ́ fọwọ́ ṣe. Àwọn èèyàn kọ̀ọ̀kan dẹ̀ tún support ẹ̀. How do you support a pedophile? How do you support somebody tí wọ́n sọ pé ó bá ọmọ kékeré sùn? Ẹ máa gbọ́ o.
To assess case files because of the industrial actions being embarked upon by judicial workers. And when he got to Panti, they granted him bail. The case is still
Okay, so the lawyer made it clear that because of the strike, they couldn't ṣe kíni, they couldn't handle his case as quick as possible. When he got to Panti, hence he was detained. Now, after a while, okay, they granted him bail. Ṣé ń gbọ́ o? Because tí fídíò yẹn ò bá clear, tọ́wọ́n bá dé, bóyá kí n bá wọn break it down lọ Yorùbá. Ní ìgbà tí wọ́n gbé arákùnrin yìí lọ sí Pàǹtí, kóòtù wà on strike. Ó dà pé Yorùbá máa better kí n fi sọ. Yes, Yorùbá máa better. Ìgbà tí kóòtù wà on strike, wọ́n wá detain ẹ̀ ní Pàǹtí yẹn for some time until ìgbà tí kóòtù bá máa ṣe kíni, tó bá máa fún wọn ní permission, authorization pé, "Okay o, this is the next thing that they need to do." Ìgbà tó dẹ̀ yà tán dẹ̀ sí kóòtù, bóyá for 3 days or 2 days a week or so, they granted him bail. This is the òtítọ́ tó wà nídìí ọ̀rọ̀. They granted him bail, okay? A ò fẹ́ manipulation of irọ́ lórí cyberspace wá pé kẹ́ ẹ máa parọ́ fún wa. Now go ahead.
When he got to Panti, they granted him bail. The case is still on, but they granted him assist so that he can go on bail. But he has not met his the bail conditions.
And when they granted him bail, okay, he, Baba Ijesha, did not meet what? Did not meet his bail condition. And I still find it so funny and absolutely ridiculous how we Nigerians, how we think, I find it very, very funny how we think. Some people came on the page, I saw some comments. Ah, hey, ah, ṣebí wọ́n fòbò ní òbò ní o, òbò at work. Àwọn kọ̀ọ̀kan ń pariwo Ìyábọ̀ Òjó ní o, Ìyábọ̀ Òjó ní o, òun àti kinní kan wọ́n ti fòbò ṣe kinní kan ní o. Come on, let us be using this our head now. It has nothing to do with them. They don't even have the power over what is ongoing. Obo cannot do anything nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. It has nothing to do with their obo. Fuck their obo. Ta lobo wọ́n help? He has nothing to do with them. They have to follow the rule. There is law in the country. And nobody can be deprived of their right. The rules needs to be followed. Proper procedure needs to be followed. Ẹ jẹ́ ká máa ṣe bí ìgbà tó jẹ́ pé àti ẹ̀, sometimes when we present things, most especially online, if you are presenting it wrongly, people will be looking at you like, "Ah, ṣópònú lẹni tó ń sọ̀rọ̀ ni?" Sometimes we have to present things as an intellectual. Do you understand? You don't just present things in a way that people will now start looking at you as, "Ah, ṣé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ṣé ó wà òkè pé kí ló ń sọ, kí ni nǹkan tó ń sọ?" Continue.
And if you are on bail and you have not met your bail conditions, you can't go.
Now, the man said, if you have been granted bail, if you are on bail, tá a bá ti tú ẹ sílẹ̀ nípa òkè pé kò sì máa lọlé ná. If you are not met the condition of that bail, you cannot go home. And that is correct. Now, Baba Ijesha at the moment, until they present his matter in court for them to start the trial of the ongoing case, he is allowed to go home. But there are some bail conditions that Tony láti meet, tí kò tí ṣe kíni, tí kò tí meet. And until he meets those conditions, he cannot be released to go home. Ẹ jọ̀ọ́, which part of it don't we Nigerians understand? Ẹ máa gbọ́ lọ.
That's where the problem is. People just generally attacking the police that we are keeping Baba Ijesha unnecessarily. The
Now, the man now mentioned only people are just attacking the police unnecessarily. That we are keeping Baba Ijesha. Ṣé rí gbogbo some of the things that we do on social media, all these police officers are also watching. This is an educative show, kò need the flagging. Let's keep tó tún pè yìí, most especially ẹ̀yin ti Nàìjíríà yẹn, can you stop? Let's keep the love button rolling. Stop flagging me. Kẹ́ kó sì lọ. Kò ń ṣẹ̀yìn tiwa o, àwọn oníràdàràdà ni o.
Baba Ijesha committed is not a bailable offense based on the
Now, wọ́n ní wípé the offence he committed, I know initially, one of the commissioner of police came out and said on BBC Yoruba or something that the offence is bailable. This is another person talking to us now that the offense he committed is not a bailable offense, which means that he cannot go home. Not that they cannot bail him, they can bail him as long as you meet the condition. But apparently, it's not even a bailable offense. Wọ́n sọ bẹ́ẹ̀ bí.
Police that we are keeping Baba Ijesha unnecessarily. The offense Baba Ijesha committed is not a bailable offense based on the report from DPP. So police
It's not a bailable offense based on the report from ṣé DPP ló pè, Department of kinikan kinikan of Prosecution of kinikan. Not a bailable offense. They have different sectors, different departments that deals with different things. Just like in the UK, we have the criminal section. In fact, wọ́n ní àwọn animal section gan fún dog section. Wàá rí lára mọ́tò àwọn ọlọ́pàá yẹn, wàá rí pé wọ́n máa ń kọ dog section. Wọ́n ní àwọn sexual molest, gbogbo different section, family section. That is why in law, You have different, different, different departments. And different lawyers deals with different things. We have immigration lawyers, they deal with things that has to do with immigration stuff. We have criminal lawyers. Àwọn yẹn máa ń deal pẹ̀lú àwọn criminal. We have people that deal with families, domestic violence, children in the family. The different departments deal with different things. That is why you cannot give a criminal case to a lawyer that is dealing with immigration law. They might not be able to handle it because that is not what they trained them for. You cannot give an immigration case that belongs to an immigration lawyer that deals with a solicitor that deals with immigration lawyer, which has to do with your residency and stuff. You cannot give it to somebody tó jẹ́ pé criminal case, àwọn criminal, àwọn olè, àwọn tó máa ń pààyàn, tó jẹ́ pé nǹkan yẹn náà ń deal pẹ̀lú. There is different kinds of, you have some people wọ́n study criminal law, LLB, wọ́n different different department, property law, gbogbo ẹ̀ ló wà. Different different department. So different department deals with different things. Basic level of education ó wà very very important, and that is why you can see all these single mothers, they are crying out to say pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn ọmọ àwọn ò rí kíni, even if it's just local, ọmọ àwọn ọmọ mi local school náà ń lọ, ọmọ celebrity mi local school ló ń lọ, just local normal school, normal local school òun ló ń ṣe kíni, òun ló ń lọ. Òun lẹ ṣe máa rí wọn tó ń pariwo síta pé ẹ jọ̀ọ́, àwọn ọmọ àwọn ò rí school lọ, àwọn fẹ́ kọ́ ọmọ àwọn lọ sí school kán lè ní basic level of education, even if they cannot afford the highest level, at least basic level. Ó máa ń jẹ́ kéèyàn kó lè ṣe kíni, ó máa ń jẹ́ kéèyàn kó lè communicate well amongst their peers, so that people that you are of the same age group, they will not ṣe kíni, wọn ò ní máa fọwọ́ gbá ẹ sẹ́gbẹ̀ẹ́, because some of the things they will say it, you will not understand it. Basic level, just basic. You understand? Baba, I continue.
Give him administrative bail except the court does so. And presently, the court recently did. That he can
And the police cannot give him a bail except the court does so, which means it is even beyond the police power. The police don't even have the power to grant him a bail. Only the court can grant him that bail, which they did recently, but kò meet the condition. Eh. Ẹ má jẹ́ ká, as Nigerians, as lovely as we are, ẹ má jẹ́ ká kàn máa dorí sí one direction pé okay ooo, wípé òkè ibi tẹ́ bá ti rí tèrò ti pọ̀ pé òkè yẹ́yẹ́yẹ́ nǹkan ṣe òótọ́ ni. Let us keep it real and straight. Ẹ máa gbọ́ o.
But he has not met his bail condition. He has a case to answer based on DPP report and is still going to be prosecuted accordingly.
He has a case to answer based on DPP report and he is still going to be prosecuted. Mommy Princess Ade, ṣebí you are one of the people that fell for their yamayama when they were shouting online now. Mo kàn ń wò nígbà yẹn pé no, this thing is very simple. Look at the way they change people mindset. They change it. Wọ́n change ẹ̀ mọ́ everybody lọ́wọ́. Àwọn èèyàn kọ̀ọ̀kan dé, wọ́n wá attach so much emotion to it. So much emotions. Wọ́n tún attach it to it gan níbi tán twist ẹ̀ mọ́ wa lọ́wọ́ dé. Wọ́n tún attach so much emotions to it. And you cannot do that in law. You can't. You have to put your emotions, your feelings, and everything, you have to put it aside and treat the case as the way tó ṣe yẹ kó wà treated.
When the courts, when they resume, so he's going to be prosecuted, going to be charged to court and face charges. It's not a person.
He's going to be prosecuted, he's going to be charged to court and face the charges when the court resume. So gbogbo pé oh, it's coming out soon, ó ti fẹ́ jáde o, ó máa fẹ́ jáde láìpẹ́ yìí o, lórí bullshit ni. You understand? Lórí bullshit ni. He ain't coming out no time soon. He ain't coming out nowhere. Okay? He's not coming out nowhere, fam.
Unfortunately, for those of you that love him, I understand some people do love him, and I don't know whether the love is real or whether the love is just for whatever. But what he did is an offense and he will be prosecuted for it. And I'm sure if it was your own child that he did it to, I'm sure you would want justice. But tó bá ti jẹ́ ọmọ ọlọ́mọ níta, because of pé kò kí ń ṣe ọmọ wa, àwa Yorùbá àti gbogbo àwa dúdú tí a ṣe máa ń tún rò náà pé kò kúkú ń ṣe ọmọ mi ló ṣẹlẹ̀ sí, but tó bá pọ̀ ọmọ ẹ ló ṣẹlẹ̀ sí, the way you will see it ó máa yàtọ̀. Tó bá pọ̀ ti meet bail condition yẹn ni ó máa ti wà ń ta látọjọ́ ẹ̀. And I find it funny how they say things like, oh, they're not allowing him to grant interview. How can somebody that is under arrest, okay, somebody that is being locked up, how can the person grant an interview? How? For him to grant an interview, let him meet his bail condition, come out to grant an interview. And I'm going to tell you, I am very, very sure that, of course, he would have written some kind of statement, okay. He would have written some kind of statement. So his statement can be published by his lawyer, number one. Number two, even if he comes out on bail, anyone that has sense, anyone that has brain, a very good lawyer would advise him not to grant any interview. You know why? Because any interview he grants, any interview, any statement he makes online, publicly or wherever, will be used against him in court of justice. They will use it against him. So I doubt it very much that even if a bail is being granted at all, they will permit him or any lawyer will give him the advice. You don't even have to be a lawyer to say pé okay, pé kó wá ṣe interview. Interview tó jẹ́ pé ó lè lọ alter statement tó jẹ́ pé wọ́n lè lò against ẹ̀ nígbà tán bá fẹ́ nail ẹ̀ down. Interview wèrè wo ló fẹ́ grant? He cannot. What would he be granting an interview for? For what purpose and for what reason? Ẹ jẹ́ ká máa reason well now. It's common sense, honestly. Sometimes, I just listen to some. I actually knew it wasn't gonna last. I knew the whole noise of, hey, ah, ọmọ ènìyàn kan rèé o, ah, torí Ọlọ́run. Níbo ni gbogbo àwọn people yẹn wà nísìn? Don't ever get carried away. Oh gosh. 1 minute 28, 1 second. One moment, please. I need to answer a customer.
Hello, Auntie Dorcas.
Hello, good afternoon. Hold on one second. Hello, sorry, I'm online on the other phone. Is everything okay? What are you using? Are you using World Remit or Pay or MoneyGram? Okay, all right then. Okay. Don't forget, you saw the postage. Did I include the postage, ma? Right, so that means the postage is not included. Ma, can you please, because I'm on the other line, can you help me to send the items you're getting on this line so that I can check the postage, please? No, send it on this phone. I'm on the other phone. I can't even remember. So that I can check the postage on this line that I'm calling you on, ma'am. Kò ń ṣe orí ẹ̀, this is another line. Because I'm on the other line, I can't check. Okay, ma'am. You know, why would he want to grant an interview? An interview that will destroy him for, it will mess him up.
But when everybody was just shouting, "Hey, hero, ah, abiamọ o, gbogbo ẹ̀yin abiamọ, ẹ dìde, ẹ dìde, ẹ̀yin abiamọ, ẹ dìde, wọ Ọlọ́run o, wọ́n máa fẹ́ bà tiẹ̀ jẹ́ ní o, wọ́n ti fòbò ṣe promo. Ah, can you see the power of òbò? Nigerians, let us wake up. Ẹ jẹ́ ká jí. Ẹ jẹ́ ẹ má jẹ́ kó máa sọ pé òkè pé ẹ o bóyá àwọn Nigerians yẹn o, bóyá literate ni wọ́n o, bóyá wọn ò gbádùn o, bóyá ara wọn ò yá o. Ẹ jẹ́ ká jí. Kò yé yín? Ẹ jẹ́ ká máa apply wisdom nínú gbogbo ọ̀rọ̀ tá a bá ń treat pátápátá. Ẹ jẹ́ ká continue láti gbọ́ nǹkan tí bàbá ẹ̀ sọ lọ. Ẹ máa gbọ́ o.
And face charges. It's not a personal thing, it's an institutional thing. It's not that Akeem Olusegun
Did you hear that? It is not a personal thing. It is an institutional thing. It has nothing to do with pé okay o, àwọn kan ní power o, ẹ kinní kan kinní kan. Nigeria is not that lawless. No matter how much Nigeria actually need law and order in that country. And nobody is above the law. We still have law and order in that country. They bó ṣe wà yẹn, they cannot give him more than he deserve and they cannot give him less. And of course, he cannot be mistreated. Àbí òye padàbọ̀ ènìyàn ló ṣòro. Àwọn yẹn ti jápa. Wọ́n ti nà pa dànù, wọ́n ti jápa. Níbo ni gbogbo àwọn èèyàn yẹn wà ń sìn? Mo sọ ìgbà míì, when you are online on the Facebook something, if a particular program is going on, ó dà pé àwọn kan normal bí mo ṣe wà, mo fi lẹ́ mi ò ra viewers rí. Èmi bo ni èmi tí màá lọ fi kó aṣọ sínú ṣọ́ọ̀bù tí mo fẹ́ tà, tí màá fi kó aṣọ ẹ̀ rí ní n tèmi ń fowó tèmi rà rè aláṣọ tí mo fẹ́ tà. Kí ló kàn mí pẹ̀lú ṣé jọ́ nítorí Ọlọ́run? Nígbà tí mo bá wá fowó tó yẹ kémi fi ra aṣọ tí mo bá fi ra viewers, ẹ jọ́ nítorí Ọlọ́run, èrè wo ni mo fẹ́ jẹ bọ̀ ńbẹ̀? Ṣé ó máa top up account mi ni, àbí mo ti ra viewers ni? Àbí tán bá fẹ́ wò kàn wò, tán bá dẹ̀ wò kàn máa lọ. Òótọ́ dẹ̀ ní ká má sọ òun, a sì máa continue láti máa sọ náà ni. Wọ́n ní ìtì mo mọ̀ nígbà yẹn pé ó wọ́n náà tún ti mú ẹnìkan o, wọ́n lọ́mọ yẹn o, òun ló ń bọ́ ọmọ yẹn sùn. Mo ní, "Where is the press release? Where is the press release? Níbo ni press release wa? Ta ló sọ bẹ́ẹ̀? Ìgbà wo náà sọ bẹ́ẹ̀?" Up till now, a rí press release kankan. But when they spoke about wípé okay pé about this is bail, ṣe rí sìn pé òtítọ́ bọ́ síta? Ẹ jẹ́ ká máa apply wisdom. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà dẹ̀ gbé ọ̀rọ̀ Sister Nista Stanford Aoyima, ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ gbọ́rọ̀ yẹn sórí ìgbà yẹn. Ẹni tí ò yẹ kán bá jà, wọ́n fẹ́ bá jà. Ẹlòmíì mú ohun, wọ́n ń tábara wọn. Ẹlòmíì múra wọn, wọ́n ṣépè fúnra wọn. Everybody turn it to yam yam, scatter scatter. Ah, ó máa ń ba ayé èèyàn jẹ́ ni, ọba ayé jẹ́, ìṣèbáyé jẹ́ o. Èmi nìkan gan mo lè fún ní 500,000 bí mo ṣe wà. Ọlọ́run mi ní feel ẹ̀. Ah, mo mọ iye tí mo worth náà, mo mọ iye tó bá mi jí láàárọ̀ ẹ̀. Èló wá 500,000? Ṣó wá pọ̀ jù kó wá pé gbogbo àwọn tó wá jókòó sí online gbà yẹn o pátá tó ń jẹ́ supporter kan kó 500,000 sílẹ̀, kán dẹ̀ wá kan nu family wọn tó lè jẹ́ level 10 civil servant tó máa lọ represent ẹ̀? Kò yẹ kó pọ̀ jù tó bá yẹ pé bí ariwo yẹn ṣe pọ̀ tó ń gbà yẹn tòótọ́, wọ́n love ẹ̀ tòótọ́. Àtàn ni wò ó, àṣe ní í ṣe rẹ̀. Wọ́n máa ń tanra wọn lórí Facebook ni. Wọ́n á tán ẹ̀ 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 táyé àfìbàjẹ́. Níbo ni gbogbo wọn wà sí? Wọ́n ti jápa, wọ́n ti nà straight, wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ. Wọ́n á máa gbọ́, most especially àwọn ilé tó wà Nàìjíríà yẹn, wọ́n á máa gbọ́, "Ẹ jọ máa o, ẹ má jẹ́ ó ṣe kinní kan síbẹ̀." Irọ́ ni o. Gbogbo wọn ti tó ń jẹ wọn lọ́sìn pé wọ́n gbé wo, bó bá wù kó wà ń bẹ́, bó bá wù kó má wà ń bẹ́. Báwo náà ṣe máa lé ènìyàn fi tipátipá bọ́ ọmọ kékeré sùn tá a dẹ̀ máa máa support ẹ̀? Ẹ jẹ́ ká dáwọ́ òṣì dúró, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká dáwọ́ òṣì dúró. Ẹ má jẹ́ ká máa fọwọ́ bo nǹkan tí ò dáa mọ́lẹ̀. Mummy Princess Ade, thank you, ma. Kí ló èmi àbí mo ti mú gbó? Èmi máa fowó tèmi ra viewers? Ah, ah. Èèyàn bá pa àfihàn viewers náà ní ṣé gbogbo àwọn tó ń rọjà yìí náà ṣáàrà náà ni?
Àti gbogbo àwọn tán wá síbí lẹ́nìí tán wá kó. Mo rò bóyá tiẹ̀ láàní rọ́jà tà ní a máa ń tà. One, two, three, four, five, six, DHL seven, one, two, three, four. Mo mà ti kó lọ láàárọ̀ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀, ó mà tún ti dé. Àmàrà àwọn non-living things nation bíi adẹ̀ ń tà á lọ. Àwọn èèyàn dẹ̀ ti wá ṣọ́ọ̀bù ilé ní ìwò, wọ́n ya pa skibo online. Bí mo ṣe wà, ó ń dún ní pìrìpìpì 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 pìrìpìpì. Mo tún máa lọ bẹ̀rẹ̀ sí ní pack another batch. Àwọn ilé gbogbo wọn náà máa lọ lénìí, another batch máa lọ láàárọ̀ ọ̀la. Kò sí anybody tó ń fún yàn kankan lówó oúnjẹ lórí Facebook yìí. Mo ní àwọn ènìyàn tèmi, ní àwọn customer mi tó gba ski gan. Ọlọ́run adéjì káwọn èèyàn máa sọ nǹkan tó máa sọ sínú ayé yín tí ọmọ aráyé á fi wá fẹ́ràn yín. Ọmọ wọn love mi bàjẹ́. Ẹ show love kó gba ski, ẹ show love, ẹ bá wa share educative show yìí, ẹ jẹ́ kó ọmọ aráyé rí. Ìyẹn náà tún bí wọ́n nú. Èmi ò rí ibi téèyàn ti ń báyàn já nítorí viewers àti àwọn tó ń comment àtàwọn tó ń share. Ah ah, who does that? Sọ̀rọ̀ títí ẹ, jẹ́ kó anybody náà sọ̀rọ̀ títí ẹ, sọ̀rọ̀ ẹ, talk your own, make another person talk their own. Tó bá wọn ẹ̀ sọ̀rọ̀ gidi, tó bá wọn ẹ̀ má sọ̀rọ̀ gidi. Nigerian wọ́n máa tiẹ̀ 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 tán, bá ti tiẹ̀ tán, wọ́n á kàn yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ ẹni, wọ́n á yá jápa, wàá gbọ́ hèé o, wọ́n ti lọ nìyẹn o, wọ́n ti lọ nìyẹn. Ẹ̀yin obìnrin, mo sì ń bọ̀ wá fún yín, a fẹ́ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ phone call ni mò ń gbà. Kí ló dé? Stop relying on men. Show yẹn kọ́ là ń ṣe ń sìn, continue.
Akin Olusegun CP Lagos doesn't like him. It's not that Muyiwa Adejobi does not like him. It's not that the DC Panti.
It's not like pé CCP Lagos does not like him. It's not like pé àwọn tí Panti, they don't like him or they dislike him. It's not like everybody is after him. It's not like wípé wọn ò fẹ́ jẹ́ kó exercise the human right here. Ẹ̀kọ́ kan la tún kọ́ ń bẹ̀ yẹn. Ọmọ aráyé, wọ́n á tiẹ̀ sí iṣẹ́ tán, bá ti tiẹ̀ síṣẹ́ tán, wọ́n á wá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀, wọ́n á jápa. Hello. Ah, oh my God! Guess who's here? Guess who's here? Irọ́ ni o. Come and see who is here, oh. Come and see who is here, oh. Wow. Come and see who is here, oh. Wòlíì àgbà, wòlíì kéèké tó gbà ski. I'm online o. Oh my God, bless you. It's really nice to see you.
How are you?
I'm fine. We thank God. Guess who's here? Wòlíì kéèké sí. Ṣé ẹ ti wá London ni? Or you just came on holiday?
I'm always around. Yeah.
Oh wow. Àlàmí ọkùnrin.
Ah, ọjà la ní ká wá bá yín rà.
Ẹ ó yẹ ẹ rọjà.
Gbogbo ìjà tẹ̀ ń jà yìí kìkì.
Àjà orí Facebook la wà tá à ń sọ̀rọ̀ àwọn tó ń ṣe kinní.
Àwọn ẹ̀kọ́ tí mo ní ká máa patronize ọjà yìí. Ọjà ni. You have lovely stuff though.
Yes.
Yeah. Sorry to disturb your.
No, it's okay. It's okay.
Mo fẹ́ wo àwọn. I'm coming here for the first time. I always come here, but
I know. Why tẹ́ wá kí n wọlé?
No, mi ò mọ bí gangan mo ṣe wò ó ni. Mo á ní èmi yìí mo máa fún ẹ ní surprise.
Surprise visit.
But I hope I haven't disturbed you.
No.
Máa ṣe fún.
Ṣé máa ṣe kinní mi lọ lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó ń sọ̀rọ̀ yẹn? Wòlíì kéèké is here o.
Not like him.
Wọ́n ń kí yín o.
Àwọn
Wọ́n ní, "Oh, Wòlíì kéèké, you great you."
pé mi ò dá sí gbogbo ọ̀rọ̀ fracas wọn.
Oh God, what perfume are you wearing? It's nice. It smells good.
Ah, thank you.
Wòlíì kéèké ń já tó smell. Ah, ah, perfume wo nìyẹn? Ó já, mo love ẹ̀ bàjẹ́.
Paco Rabanne ni.
It's really nice.
It's really, really good.
So kí mo ń sọ lọ, ẹ jẹ́ ká jẹ́ kó rí wa kó máa pé. Báwo náà ṣe máa sọ pé èèyàn báyàn sùn tipátipá, tẹ máa sọ pé kó máa support ẹ? It's bullshit. Total bullshit. Eh?
Ladies stuff, abi?
Hmm?
You don't have for men stuff as well?
No, just the jalamiya.
Ah, okay.
I don't really, because there's no way to put it, Eri. There's no way to put the stock is so full up.
But like the men Jalamia stuff, I sell a lot of them.
Really big. Ó rí pé bí tóbi.
No, it's not. It's not.
But it's really nice. Your design is Really good, yeah.
normal size. And the deco is lovely.
Yeah, you have taste. It's really, really nice.
Ṣé ẹ gbọ́, Wòlíì Keke said we have taste.
Yeah, you've got taste. Everything is really nice.
Thank you.
Àwọn ọ̀dà tó ń lọ lélẹ̀.
Ẹ rí bó ṣe ẹ bá wa sọ fún wọn pópọ̀ yẹn yẹn yẹn.
Kí ni ẹ?
Wọ́n láàárọ̀ játa.
Ah, ọjà pọ̀ Ah, ọjà Ọjà wà.
Wọ́n ní àtà mo ti da nǹkan sílẹ̀ bí. dá. Ah. Wọ́n láàárọ̀ játa.
Ọjà wà, ọjà wà.
Gbogbo àwọn tó wà lẹ́yìn náà ń lọ sìn, so mo ń dúró fún DHL, but then I'm going to close by maybe say 4:30.
But you know it's good for the reason why I actually came around. I discovered that ó dà pé Facebook kò ń jẹ́ ká bára wa ra ọjà. All this ìjà ìjà ìjà. There's so many people tó yẹ kó máa wá sí ṣọ́ọ̀bù bí ń sìn, maybe because of
Why? The Facebook. No, they do come.
Oh, okay.
But normally what I do is I work by appointment because of the yes.
Oh, yeah.
So one or two people at a time, and for face mask and all of that, they have to wear it.
Ah, okay. Oh, yeah.
So that's why now it's like that. But around this time in the morning, my lossy post office, and around this time I have to close and go to the post office.
Okay.
Ah, wàláì ooru yìí pọ̀ o.
It's nice. Mummy nǹkan ooru, ah ah. Heat yẹn ní weather yẹn ti
I'm telling you, maybe I should put the AC on.
Weather yẹn ti change.
It's very bad.
You have kid stuff as well.
Yeah, the little girl stuff, they're beautiful.
Yeah.
What I was thinking of doing is the men's stuff, maybe like tops, but I can't possibly do men, the jeans and the top, because men's stuff is so, or maybe suit or something.
Ah, okay. Obìnrin ló máa náwó jù.
Ah, àwọn ọkùnrin ò kí ń ra nǹkan like that, like that. Maybe if they want to buy for their girlfriend or something. So, and the funniest thing is, we used to sell a lot of men's stuff when I was operating from the house.
Yeah, men's stuff. Yeah, you said messed up before now. That's what I'm saying,
When I was in the house, we used to sell a lot, but now I don't know. I don't even know if I want to see men in my store. Do we want to see me? Wàhálà wọn máa ń pọ̀. Ọlọ́run.
Kí ló dé?
Ah, wàhálà wọn máa ń pọ̀.
It's good to gbà tó ṣíbí ìgbà yẹn mo wà ní Manchester.
Manchester. Have you moved back to London?
Èmi ò ìṣòro pé iṣẹ́ mi ò really, you know what I do now.
So no, ṣé ti move padà sí London now?
I'm not really stable in one place.
Okay, you're all round now, all over the place.
Back and forth.
Yeah. Hey, ẹ jẹ́ n play, mo fẹ́ play. Kíní really wọ̀ mí lára. Mo fẹ́ play ẹ̀ tán.
Let me just
DC Panti Adegoke Fayoade doesn't like
Àbí ṣe máa jẹ súyà? Kábà yín a máa mú súyà wá o. Ah, àwọn àlejò pàtàkì ló wà ń bí o. Àlejò pàtàkì. Ṣé kí bá yín ọ̀dà súyà?
Wow.
Ẹ ṣọ́.
Wow.
Ah, àwọn à ń jẹ súyà. Á fi súyà sí àti supermalt.
Àwọn tó wà ń bẹ̀ yẹn, they even know you.
Yeah, where? Where?
You know where I park at the back?
In the house?
No, in that industrial area at the back.
Oh, Tani Omomi.
Because when I was asking them, I was like, "Oh, Lady Polo."
Tani Omomi. Tani Omomi.
Ọ̀rẹ́ yìí ni.
Ah, tó bá dọwọ́ alẹ́ ń sìn, àwọn tèmi máa dúró síbí. N bá ti fún wọn lówó ogbó. Ọ̀, béèyàn wá bí tó wá ṣe yẹn mọ̀ wọ́n bá nà án. Ọ̀, àwọn boys mi tó bá ti di bí aago 6 sí wọ́n ti wà ń bí. Owó ogbó ní £20 ní change wọn.
You're so funny.
And face charges. It's not a personal thing. It's an institutional thing. It's not that Akeem Olusegun CP Lagos doesn't like him.
Okay, sir.
It's not that Muyiwa Adejobi does not like him. It's not that the DC Panti Adegoke Fayoade doesn't like him. No. It's an institutional thing. It's a very sensitive matter. We're talking of case of sexual assault or whether rape.
Did you hear that? Sexual assault. Even the police confirmed it. That is a case of a sexual assault. Ṣé gbọ́? So it has nothing to do with, oh, Ìyábọ̀ Òjó ó ti lọ ṣe kinní kan, Princess ó ti lọ bá Tinubu, kí lorúkọ ẹ̀, ó ti lọ bá kinní kan. It's not. We need láti máa ṣe kíni, ká máa jí, ká máa sùn, ká máa gbé body wa, ká má máa kàn máa ṣe Ipò kè pé this is this is that and be lying.
Oh, sorry.
Mo fẹ́ bá yín order. Ah, kíní yẹn ò sí lórí fóònù ní ṣá, shit.
No, má worry, má ṣe kíní ẹ̀.
I really want to order, what do you call for you? Suya. Ẹ máa dẹ̀ like suya yẹn. It's not.
Eh.
No, ẹ máa like ẹ. Mo ṣì máa ṣe máa ti ṣe kíní ó kù 1 minute yẹn ń pẹ́ tán.
Anything that has to do with such people, we need to take such a case with seriousness. And we're not personalizing it. He was arrested. If it was
Ṣé ẹ gbọ́? Wọ́n láwọn ò personalize it, pé kò ń ṣe pé àwọn kàn ṣe as wípé òkè pé because ó jẹ́ Bàbá Ìjẹ̀ṣà, or pé maybe, oh, some people said princess yo in-law kìíní ṣe Tinubu náà, pé gbogbo àwọn all those people, I don't even fucking know all of them anyway. In-law kìíní kan ní o, family kìíní kan ní o, ìtorí ẹ̀ náà ṣe kìíní kan. It's not my yearly maker ṣe kìíní kan. So his supporters will not raise 500. Kì í bọ́ náà ti fẹ́ rí.
Police arrested him. So why do people just go out there and be attacking us that we don't want him to go on bail, we don't want him to do this? We don't
Ẹ̀yin tẹ́ ẹ̀ attack ọlọ́pàá, tẹ́ ẹ̀ attack àwọn police, wọ́n ní the police arrested him. Ọlọ́pàá wá ń sọ fún yín pé they don't even understand why you will go out there and be shouting and screaming that the police are holding him. Do you understand? Even the police said wọ́n láwọn ò ràn yín, wọ́n láwọn ò give a fuck, pé problem ayé yín nìyẹn, pé n tó bá wù yín ni kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ sọ, pé n tó bá wù anybody ló lè ṣe kíni, ló lè fẹnu ẹ̀ sọ. Wọ́n láwọn ò ṣe kíni, wọ́n láwọn ò fucking send yín.
Despite the fact that there are many attacks against the police on social media and all that, we are not bothered. We are
Wọ́n náà rí yín lórí social media. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ attack àwọn ọlọ́pàá lórí social media, wọ́n náà rí yín. Wọ́n ní kò ń ṣe pé àwọn ò rí yín. Wọ́n ní gbogbo yín náà rí yín pátápátá. Gbogbo bẹ́ẹ̀ ṣe attack wọn, wọ́n láwọn rí yín, wọ́n láwọn wà ń bẹ̀, orí àwọn wà ń bẹ̀, wọ́n láwọn wà aware. Wọ́n ní but àwọn kan dẹ̀ ń ṣe kí ni báwọn ṣe rí yín táwọn dẹ̀ ń wò yín yẹn, wọ́n láwọn kan ń wò pé okay, pé whatever, story for the gods. Somebody said, "Don't sell men clothes o, boss lady o. Mr. Lawal will come to your shop." Mi rò bóyá wòlíì kéèké, mi rò bóyá ẹ support Lawal.
Kí ni ẹ ṣé?
Abẹ́ support Lawal.
No, the thing is, you see this issue tó ń lọ yìí.
Most especially Lawal, ẹ support ẹ jọ.
Yorùbá stuff tó ń ṣẹlẹ̀, ó wà important sí mi ju gbogbo.
Yeah, mo notice pé dà pé ń ṣe kí ni Yorùbá agitation.
Kìíní ó wà lára kan tí mò ń sọ pé ẹ máa bá wa sọ̀rọ̀ àwọn kan tó ń lọ.
Sherry, the only problem with the Yoruba nation, But Wòlíì Keke, the only problem with the Yoruba nation is this here.
Èèyàn gan sìn, you know.
I don't even know much about Nigeria, to be honest with you. So I don't know what to say. Okay, mi ò mọ anywhere. I don't even know anything. Never been to Ekiti before. So okay, what do I want to say? Because I don't know.
I got what you mean.
So the best people to talk about.
A kàn wo nǹkan tó lọ, because the thing is, tó bá wo Ìgàngán sìn báyìí.
Where is Igangan?
Yesterday.
Níbo ni Igangan?
Ìdàbí tí Sunday Igboho lọ tẹ́lẹ̀, wọ́n pa àwọn èèyàn gan. But issue of Lawal yẹn, èmi ò support ọkùnrin tí ò tọ́jú ọmọ àbí nǹkan kan. I'm not really in support of that, seriously. The only thing tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé everybody has opinion. I can't really, you know me very well, I can't come into your opinion. And I believe you respect.
And you know, you're one of those people that I appreciate because you're not forcing your opinion on anybody.
No, My opinion is my opinion.
And you're not forcing.
Yours is yours.
Oh, hold on one second, customer.
No, yeah.
Hello, ma. Okay, I'll check it now. One second. Thank you. Okay, is it just the one that you want, ma? Okay, postage. £35 DHL, £25 post office.
Okay, and you see the statement you made there, I appreciate that statement because if, for example, bẹ́yìn ṣe wá sí tẹ́ bá decide láti support Lizzy, yeah, nobody can fault you on that. That is you have your reason for supporting her.
That should not cause.
It shouldn't cause fights or wahala.
That shouldn't make you guys to fight.
Exactly.
It's one of the reason why I'm trying
And some people are not going to support what she did because maybe some people have other evidence. Like I have other things on her. I'm talking about men and people that she has bullied. Ẹ wo, ó ní bí. Ẹ jẹ́ kí n fi kan wọ̀nyí, for example, sí.
Okay, you have your shop now. One question tí mo kọ́ béèrè ni pé, what job is Fola doing?
Okay.
See, this is one thing I'm proud of people. Okay, you know, like you are you are the CEO of yourself now.
Okay. Ẹni pé what job is Fola doing? Okay, but mi ò mọ̀, I don't know whether you've been watching the whole saga of the thing, but let me explain it.
I've not really watched,
Okay. When she lost her husband,
Before she started dating this guy.
the first husband, And it was him that asked her to be a housewife. I'm talking about Lawal.
The man.
Yeah.
Okay.
So she was doing something. She was selling clothes, like the way we started from the house, selling clothes, selling food and all of that, blah, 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 blah. Doing all bits and pieces, whatever it is that she can do, which she did. But during the COVID, things changed. Ó change for everybody, even we that we have shop. If not because Ọlọ́run ló gbé wa dúró. Some shops, look at all those big big shops like Top Shop and stuff. Some of them to close down. You understand?
Yeah.
So for somebody that is in that Nigeria environment where things is so difficult, things is not so easy, you don't expect them to pick up just like that. And she has four kids with her. Four. Two from the previous marriage and two for him.
Okay, two from the previous And two for Okay, four kids.
So four. And she obviously knew that.
She's not aware of the wives, The wives that are him.
Of course, he was aware. She doesn't have problem with the wife. The one living now.
So does she believe what job does the man do? Is the man must be capable to look after them, isn't
He was he asked her to be a housewife. He was one that asked her to be a housewife.
And she accepted.
And she, of course,
So that means the man was capable before, but maybe COVID now affected them.
of he was No. Mm-mm.
Ah, okay.
He was capable before, but now he's even better than before. Ṣé ẹ rí tó ń ya fọ́tò tó wà nínú gold tó wà nínú gbogbo ẹ̀?
Ó wà pẹ̀lú another lady tó náà tún wà high level.
Exactly. So Sherry, to be honest with you, on the issue of Fola, Lawa, Lizzie, whatever, the main person to blame is Lawa. For Lizzie doesn't even have much fault like that. And she wouldn't have been attacked much if tó bá jẹ́ wípé she did not launch an attack on her and people that she has launched attack on.
It was Fola that first launched attack on Lizzie.
She didn't attack Lizzie.
She did a video and started talking about that.
No, she did a video and she said, "Èmi ni Lizzie fẹ́ ọkọ ẹ̀."
Ó gbọ́kọ òun, all those
Kò tiẹ̀ sọ pé ó gbọ́kọ ẹ̀ gan. Ó lé mi. She wanted that person, the blogger on Instagram, to know who she is.
This lover, àbí kí ló sọ?
Or Because tó bá kàn sọ pé "I am Fola," ó lè má mọ̀, but the main public figure here is Lizzie.
She was crying that.
Yes, ebi ń pọmọ, alẹ́ ń pọmọ.
What has it's got nothing to do with Lizzie now. I understand what you're saying.
That's ẹ máa gbọ́.
Ọkùnrin gangan ló mọ
That's what I and when I started this particular show, the attention was on the Fola, Mr. Lawal.
Well,
But where Lizzie went wrong now is coming out to deny to now demand for a DNA test of the child.
to ask for DNA and all those But Lizzie doesn't have the power to demand for DNA.
Yeah, but she did.
The man has.
She did.
No, that's bullshit now. But you should know.
So ẹ̀yin náà rí pé it's bullshit.
Can you ask for DNA from, let's say, your husband have another wife?
Kí máa béèrè DNA.
You don't have that power. Even if you talk about it.
Àwọn èèyàn ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Bùrọ̀, ẹ máa gbọ́. Àwọn èèyàn wá ń sọ fún pé you asking for DNA is very wrong. Are you sure you are normal? She said, "I am the one in," ó lóun lòún wà in charge wípé òun lè béèrè fún DNA.
Ó yẹ kó Ìjà orogún nìyẹn náà. Ilé tó bá ti jẹ́ àwa jáde láti polygamous home.
And that if the kids And if the kids are going to be fed, that ipe ó tún wá sọ kankan, ó ní the kid, ó ní Fọlá is spending my money, owó mi ni Fọlá ń ná.
So which means Lawal has been taking money from Lizzy.
Which means that Lawal Which means that Lawal is irresponsible and the money that Fola is spending, bóyá ọwọ́ Lizzy ló ti ń gbà fún ọmọ yẹn. So all the same, ó still boy, ó sì wà ní the same thing náà ni pé she's the one that is wrong. Ibi tó ti wá fuck her up completely, somebody that has never attacked you, somebody that has never replied to you, you have been constituting nuisance for a very long time. If we need to give kudos to Toyin, because Toyin has never replied her.
No, no. That lady is too
Kò tiẹ̀ down.
Cautious.
Ṣó yẹ kó bọ́ síta kó tún wá attack ẹ̀?
But you should know that Lizzy has been loud all along. Either she's married or she's not married.
Yeah, but it's wrong.
Sori bó ṣe wà nísìnyí, Dorcas, mo mọ̀ wá ẹ̀. Sori wọ́n máa sọ̀rọ̀ kan, wọ́n máa ní pé mọ ìwà fún níwà. Lizzy, before kó tó di pé ó meet Mr. Lawal, she has been doing all these things online.
Yeah, but ṣe mọ̀ pé àwọn èèyàn wá wà offended?
Ní
Ó tún wá láwọn kan tó tiẹ̀ wà lórí Insta, lórí YouTube. I think those people, you know the way you do your videos and your shows.
Yeah,
Say, okay, for example, you just mentioned something that has to do with Lizzy now. You put it on your YouTube channel.
Pick it.
Lizzy bá ní kán lọ arrest wọn, náà bá tí wọ́n mọ́ pàǹtí. How do you want the family of those people to be happy?
That That Lizzy is.
So basically, she doesn't want people. She wants to turn herself to King Kong. She doesn't want people to mention her name.
I go where you mean.
She's the one that came online to bully Fola o. Pé kó lọ mú DNA wá o. Ẹ máa gbọ́ o. Ó tún wá lọ report ẹ̀ fún wọn ní police station again.
To report to Fola.
Who does that?
Okay, so what ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ family ni báyìí. What is now going to come out of Fola now? Because Lawal is not gonna take, Lawal is not going to take Fola back anyway.
Oh, Sola is sorted. Who she doesn't want him.
And why is Fola recording Lawal? That's one I don't support.
Okay. The recording.
It's just like you now recording your husband.
Why can't I record him?
And bringing it online. You wouldn't.
Ẹ máa gbọ́. When you know, ẹ máa gbọ́, no, ẹ máa listen. I won't do that.
Tí ìyàwó mi bá ṣe irú ẹ̀.
No, ẹ máa gbọ́ nǹkan kan nípa the recording.
Máa ta àṣẹ ọmọ kan tá pè láṣẹ.
Ẹ má mú wa tó ló sọ pé tí àwọn aláwo lẹ̀ ń bá ṣe nísìnyí o. Okay, now ẹ máa gbọ́.
Ajé la máa fi síbi
Let me tell you something about the recording.
Ah, yeah.
She knows this guy is very, very controversial. She knows there is no way the world will listen. Okay, would you not call her an aṣẹ́wó if he says she's an aṣẹ́wó? Tí ó dẹ̀ ní recording lọ́wọ́ níbi tó ti ń béèrè pé ìjọba mi tọ́jú òbò yẹn.
Olórí burúkú ọkùnrin náà ló máa máa ní pé.
You will call her. Okay, ẹ wo orú tí eléyìí tó ṣẹ̀ṣẹ̀ bọ́ síta lánàá.
But The man has not even been attacking Fola now.
Yeah, but Lizzy sọ pé ọkọ òun ló rán òun síta.
Okay, now look at the man.
Which is wrong. Do you know? Do you know?
The man is not a lousy But these ladies are the one.
Ẹ máa gbọ́, ṣe mọ̀ pé Lizzy can be sued for what she did. Do you know Liz? No. She has Fola spoken out about Lizzy? No, Lizzy can actually be sued for what she did. It is legal. She can't do that. That is what you call defamation of character, and they take it very serious in Nigeria.
You mean like, kí ni nǹkan tó sọ?
Kó máa béèrè fún DNA test, kó máa pọmọ lọ́mọ ní bastard. She can be fucking sued for that.
I got what you mean.
She was displaying Fola's picture online, saying, "Ẹ wo, ẹ ṣé ẹni tẹ́bi ń pa lélẹ̀." She has no right to do that. Fola herself has her own human right, and she can sue her for that. And Naija won't take his shit yẹn very, very serious.
Ìyàwó ti yàn pé àwọn méjì níyàwó Mr. Lawal sìn àtọ̀ méjì tó kù. So, it's a civil, I see it as a civil issue.
So with the recording of a thing, No, what Lizzie did is a criminal offense. You don't go online to slander a child by saying that that child. She literally said the child is a bastard.
No, only call up produce it.
DNA test, yeah. What does that mean?
Doesn't have that power.
Which means that okay, pé ọmọ yẹn ọmọ àlè ni.
No, She want the DNA to prove if they belong to the man or not.
That's what she's saying.
But if they have to do DNA, that means everybody has to.
She has no right, he said.
She, of course.
Òun náà kó náà lọ ṣe DNA.
That means she need to do DNA as well.
Ah, ẹ bá rí ọmọ yẹn, if you see the man and you see the baby, you can tell that okay, pé this obvious, this is the owner of the.
And But you know all those DNA stuff is bullshit now.
Why? It's
Gbogbo yẹn pé we want DNA, we want kìíní, ìbínú ló fi ń sọ now.
Kò lè the law is not the law will not see it, the law will not see it.
You know
Wọ́n fi bínú sọ. Do you understand what I mean?
Ìjà
Ta tún ni òun bó la tún ti rí wọn? Ah, ṣé mo lápẹ̀mẹ́ǹtì ni?
Ó dàbí ẹ̀ ìjà orogún. Somebody is trying to, maybe they're trying to call you.
Ah, mo lè fẹ́ parí show kínní yìí o.
I think okay, Yeah, finish your
Mo máa play ẹ̀ tán. Ẹ jẹ́ kán wọlé.
Yeah, finish your show.
Good afternoon.
Hello. Do you sew clothes as well, or just sell?
No, it's ready made.
Oh, only ready made. Do you know anyone that sews at all?
No, you maybe if you go around Plumstead.
Plumstead?
Yeah.
Okay.
All right.
Yeah.
Thanks very Thank you.
All right, thanks a lot. All right. What are you trying to break my door for? Do you want me to smack your face in?
Can I come in?
No, you can't.
What's going on here?
What do you mean, what's going on?
Who's this guy?
What are you talking about? Is this guy your rival? Kò kí n like kó máa rí èèyàn next to me.
Ah,
Your husband?
No.
Why?
Just asking the way you're sitting, it's like
Are you scared?
Wọ́n máa wọ́n ní pé o pé, oh, I forgot to tell you to bring the trolley, sorry. Wọ́n máa sọ pé èmi fúnra mi ni mo ship nǹkan mi, pé èmi ni mo ń kó nǹkan mi lọlé.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn ará Facebook.
This is how many you got?
Sorry, this one as well, yeah.
It's one, two, three, four, five, six.
Nǹkan tí wàhálà fi Cause nìyẹn.
How many? Two, so that's six.
Six, yeah.
Have you got six papers?
Stand six. Yeah.
You got the papers for all six of them?
Let me check. One, one, two, three, five, six. Yeah.
Do you know what? I have a delivery on Wednesday, right? Listen, you need to be good so that I can get the stuff ready for you by 3 or 4. Can you bring my delivery by before 12, please? So I can get the pack, because there's a lot in the pack that needs to go out.
Like I said, I can't promise you, but I will try.
You always try.
It might be 12 o'clock or something. Yeah?
Yeah, I don't mind. As long so that I can get it ready for you to go out for.
Yeah, I know, I know.
Hello, LPD Couture. Ma, ma.
Let me come back, yeah?
Ibi tẹ́ fẹ́ sanwó sí Yazao.
Ṣé wọ́n pé pàtí mo lórí counter tí wọ́n bí mi pé mo ni mo fẹ́ transfer owó sí tí mo fẹ́ pay yìí?
Oh, you mean the bank? Are you transferring to the bank?
I think so, because orí kíní ọ̀dọ̀ WhatsApp kí ni mo wà, wọ́n ní mo fẹ́ send it through Western Union or MoneyGram.
Eh, but ẹ lè san sí báǹkì through MoneyGram or Western Union. You need to pay it to Dorcas. Orúkọ ni Dorcas Adéyínká.
Àwọn náà, nǹkan tí mo fẹ́ mọ̀ gangan ni pé ṣé Dorcas Adéyínká ni kí n san owó sí? Mi ò mọ̀ bóyá.
Yes, that's the name you will use, Dorcas Adéyínká ni.
Okay.
Bẹ́ẹ̀ ni mà.
Nǹkan tí mo fẹ́ mọ̀ náà ni.
Yes ma, mo ti send ẹ̀ sí ma. Don't forget to include the postage o.
Mo ti rí ẹbí kan síbẹ̀.
Ah, ẹ má dá wa ń gbèsè o. Ẹ ní jẹ gbèsè o. Ẹ ṣé kí n sọmọ ewé o? Ṣé ìsọmọ ewé o?
Ẹ̀mí kí ló kàn mí pẹ̀lú kí ló kàn mí pẹ̀lú.
Ókè, ó dàbọ̀ o. Ẹ ṣeun o. Ẹ̀hẹ̀n. Torọ́ láwọn ọmọ ewé nìkan ní rajà hàn á sì mọ wọn rí. Àmọ́ wọn rí bó wọ́n ti ń bọ̀. Àwọn wo ń bò. Ah. So kí ni mo ti ẹ̀ ń sọ lọ? Ah, ẹ wò.
Is that alright, yeah?
What?
Yeah, no.
Yeah, but make sure you come on time on Wednesday, please. I beg you, please, please, please. Wednesday is going to be a very busy day. We have a lot of packages to go. What do you mean, who are you? Leave him alone.
God.
Oh, you wish.
Thank you, darling.
Take care, yeah?
Are you not going to lock my door?
Well, it's hot, isn't it? One minute.
Yeah, but I don't want to get dirty in it.
Oh, you got AC? Oh, sorry.
Yes. Delivery guy, man. He's a very funny guy, but very sweet.
Bàbá ẹ̀ ní lọ́wọ́.
He's very, very lovely. Oman go extra mile because of me.
Ó ní lọ́wọ́, ó ti ń yọ̀fẹ́ ni.
Ìfẹ́ wèrè wo?
Ó má jẹ́ kí bàbá náà sì wá fi ìbọn sórí mi.
Mo fẹ́ gbọ́ kínní ìtàn, mò ń bọ̀.
Yeah. Ah, ṣé you're still online?
Should do. It's not a personal thing.
Mò ń bọ̀.
We're not personalizing it. He was arrested. He was arrested. Police arrested him. So how do people just go out there and be attacking us that we don't want him to go on bail, we don't want him to do this, we don't want this? Then I find that there are many attacks against the police on social media and all that. We are not bothered. We are focused. We are doing what we should do. It's not a personal thing. They were interviewed by the Commissioner of Police for almost 3 hours. The Princess, Baba Ijesha, the
Ṣé gbọ́? Only they were interviewed by police for more than 3 hours. Princess, Baba Ijesha, all of them.
They were interviewed by the police for more than kíni, for more than 3 hours. Kí ló dé tó jẹ́ pé common sense fún àwa Yorùbá kò tiẹ̀ wá common? Ìtorí ẹ̀ ni wọ́n ń pariwo Yorùbá nation, Yorùbá nation, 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 nation. Kò sí kankan náà ẹ̀ náà táwọn èèyàn tán ṣe kí ni tán understand. Everybody is just doing bullshit. Let me come and be doing your PA so that I can be packing, picking up calls.
The young girl and all. But all the time you are saying they are lying, they are lying. The girl is 27-year-old, the girl is 30. Well, the girl they brought to us and the survivor we have is just very young person, can't be more than 14.
Ṣé gbọ́? Wọ́n lẹ́ẹ̀ tí wọ́n ń pariwo pé they are lying, they are lying. The girl is 23 years old, she is 40, she is 50. And the police confirmed it that the girl that they brought to them. Hey. Hello? What's up? Mo wà online. No ṣe. Mo busy bàjẹ́ bàjẹ́. I've been packing goods since morning. I came here like 9 a.m. in the morning, packing goods and packing goods and just packing and packing. I'm not complaining though. Let me finish online. All right. Ṣé gbọ́? Wọ́n lọ́mọ tó ń gbé wá sí police station, wọ́n ní kò lè ju ọmọ 13, 14 lọ. Ẹ̀yin kan, àwọn set of people kan, wọ́n kọ́kọ́ yọ kíní sensor tán fi sọ́mọ yẹn lójú, wọ́n kọ́kọ́ yọ yẹn dànù náà. Àwọn set of people kan, wọ́n mọ ọmọ yẹn, wọ́n ṣàǹsọ, wọ́n lọ́yàn ayé ẹ ti tóbi jù. What's wrong? Kí ni tó máa ń ṣàwa Nigerians náà? Kí ni tó máa ń ṣe àwa Nigerians náà? A ti máa ń ṣe yàmàyàmà jù. A ti máa ń ṣe kí ni? A ti máa ń ṣe yàmàyàmà jù. Ó ní o.
Girl and all. But all the time you are saying they are lying, they are lying. The girl is 27-year-old, the girl is 30. Well, the girl they brought to us and the survivor we have is just very young person, can't be more than 14, as I said. So people are just raising issues from nowhere on the.
Ṣé gbọ́, ẹ̀yin tẹ́ ń pariwo lórí Facebook, wọ́n ní people are just raising issues that doesn't make sense, tí ò lórí, tí ò lọ́rùn, tí ò lẹ́sẹ̀, just lying, just shouting, "Ah, wọ́n fẹ́ pa ni o, àwọn nǹka, àwọn olórí burúkú, ah, kinní kan." Why are we Yoruba most especially, why are we like that? Why are we like that? Why do we see the fact, the fact? And we just, we overlook it and we, I don't know. I don't know.
But he is still in the police custody because he has not been taken to any correctional center. He's going to be in police custody until he perfects his bail condition.
And they said he is still in police custody. They are not going to take him to any correctional center. But if he can perfect his bail, simple common sense English language, people don't understand any longer. If he can perfect his bail, then they will release him. He can go home. Then he can go and meet his lawyer and cook up whatever story he wants to give them in the court or whatever. But remember, the very, very first statement he gave them at that police station, the very first day they arrested him, that is the statement that will be used against him. That very first one. So if he comes out now and he starts granting interview, contradicting himself, saying what is not, he's going to get into more trouble. Ẹ dẹ̀ mú ọmọ tó ń sọ pé okay, ọmọ tó ti wà traumatized already. Ọmọ tó ti wà traumatized already because she was forced to do something against that is against her wish.
Ẹ dẹ̀ tún post fídíò ẹ̀ online, ẹ tún bully ọmọ yẹn. Ah, ayé àwọn Nigerians, ayé yín ò wù mí o. Aṣẹ́wó ni, kò yẹ kó ṣe this. Ẹ rí, they are in love affair, they are in a relationship together. Who the I mean, like, what the fuck? Ṣé, did you have anything to say about that rape case of Baba Ijesha?
To be honest, I think the person that didn't allow the case to be smooth is a Princess that was editing the video.
No, she didn't edit the video.
No, the video, the first video was different from the second video.
And one was longer.
You look at That one showed how the girl was removing Baba Ijesha's shoe.
One was longer than the other.
But either the girl is removing shoe or is not removing shoe. The man is guilty. That's the thing. The only thing I didn't like there that is Princess shouldn't have edited that video, and the reality of the case should have come up. You see, when we want to support somebody and we saw that any video tó kọ́kọ́ gbé síta, ó ń try, it's like trying to
You see, this is another problem I have with Nigerians, because they asked her to, people were shouting, "Can we have a video? Give us a video of where Baba Ijesha was raping." Now, she gave them a video and they were against it again. Why?
Yeah, because so that video that tó gbé jáde yẹn, the real video that now came and now showed the whole scene. But the first video only showed.
No, kò Mi ò rò bóyá òun mọ̀ nípa fídíò.
Okay, bóyá àwọn ló gbé- okay, òun kọ́ ló gbé jáde.
Ẹ mọ̀ pé Nàìjíríà àwọn all those CCTV this CCTV company gan, àwọn yẹn gan ṣáwọn yẹn gan gbádùn ni.
Ah, okay, I got it now. Because it's like that video was edited. Like as soon as Baba Ijesha entered, he jumped on the girl and the started. But the second video showed how the girl was smiling and removing the shoe and all that, which the girl should have
Because he asked her now. He's the one asking her.
See, if my daughter does that, wàláì, tó bá ṣe ń jáde, ó máa kọ́kọ́ jẹ bàbá ìfọ́tí tó burú.
Ṣé you mean your daughter?
To do, which she will not even do that.
Yeah, but ṣé mọ̀ pé ṣé mọ̀ pé ṣé mọ̀ pé
Smiling to irú Bàbá Ìjẹ̀ṣà. Olórí burúkú ni ó máa ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ṣé mọ̀ pé ó ń play along because òun mọ̀ pé camera wà ń bẹ̀. She was playing along with what was happening.
Ọmọ yẹn.
Yes, òun ọmọ yẹn mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Baba Ìjẹ̀ṣà might not know.
That's a setup. They shouldn't have done that.
Of course, it's a setup. It's obviously they ṣe bí wọ́n say ṣe they do it here as well. If they want to catch a criminal, they will set you up to see. But the bone of contention is why would they set you up?
Even kò yẹ pé Bàbá Ìjẹ̀ṣà ń text ọmọ yẹn gan lásán ni tó jẹ́ under age. Wọ́n sì máa arrest ẹ̀.
No, Wòlíì Keke, why would they set you up?
No, mo ní pé ó tiẹ̀ ń text ọmọ yẹn lásán in this country.
Of course.
You know how it is.
Ẹ máa ní sùúrù. Why would they even set somebody up with a child and you will be molesting the child? Which means that you are a rapist in the first place. Because tí o bá ń ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ kó fọwọ́ kan ọmọ yẹn àtọ̀. So wọn ò lè fọmọ sọ́dọ̀ Bàbá Ìjẹ̀ṣà pé kí ó yá lọ look after ọmọ yẹn.
Bàbá Ìjẹ̀ṣà.
Ó máa nà pa, ó máa dó pa.
Ó máa dó ọmọ yẹn tá ọmọ kan tó ṣẹlẹ̀ lẹ́yìn.
Ah, So that means children are not safe with him, so they should go and put him somewhere.
The thing is, Baba Ìjẹ̀ṣà àti Princess, there is something deeper between them.
A máa find out. Wọ́n máa sọ fún wa. But we cannot assume that, okay, maybe there's something between them. Yes, people are saying maybe wọ́n ní whatever whatever.
Báwo ni Obìnrin wa máa lóun rán mi lọ school, òun ṣe kiri kan.
But a kàn lè assume. Why tóbìnrin ò lè rán yín lọ sí school if you are not capable?
Oh.
No, Wọlé Keke, so obìnrin cannot send somebody to school if you are not capable? Why not?
Send somebody to school without any selfish any interest. I mean, without anything.
Personal interest? No, really?
That you're getting from that person. Adults, o lè ṣe fún ọmọdé mi ní
No, a lot of women do it.
No, not within their case. I believe there's something attached, but I don't support Baba Ijesha. If you read my post very well, I highlight it there. I'm not in support of any child molester because we don't call it rape. There's no evidence of rape. Okay, it's child molestation. So tí wọ́n bá ti rí ọmọ yẹn bí tán ti ń ṣe, then you call it rape. But in this case, it's a child molester. He won't molest ọmọ yẹn. So and
Ah, and that's what they are saying, that wọn ò tí ì rí pé okay, pé bóyá ó ń bá sùn, pé bóyá ó penetrate.
Ó rape. There's no evidence for penetration,
Okay, which is understandable, but molestation of a 14-year-old is still bad.
It's a crime.
He will still do, You know.
Of course, it's a crime. It is a crime. They just have to approach it very well. But one thing I don't like about it as well is
Ojo Taiwo Shemilore, what do you mean by saying nonsense? What do you mean?
They cannot deny him bail. They have to Release him on bail, then they will charge him to. It's either they charge him to court or they release him on bail. Even in this country, rape case. Within
Yeah, but if he's not meeting the bail condition.
That's the problem now. So I think because he couldn't, let me allow you to.
Hello? Ma? Yeah. Okay, ma. I'm gonna go to the post office in a minute anyway. Okay, hold on. One second.
Okay.
Is this MoneyGram?
Yes. Is it MoneyGram or Western Union? Western Union.
No, I didn't ask you to do Western Union. I don't go to Western Union. It's too far from me now. I said MoneyGram, MoneyGram. Western Union, okay. I can't.
You don't want Western Union.
I asked you that first.
Oh my God.
MoneyGram, ni. I can't do Western Union. There's no way for me to collect it. MoneyGram nìkan ni mo lè collect.
Take a while now, okay?
Okay. Okay. Only you do be only those padà.
Okay.
PayPal ńkọ́? Ẹ jẹ́ kí n bèrè bí wọ́n ní PayPal.
Bá àwọn ò lè ṣe PayPal fún yín. Ẹ̀yin lẹ máa ṣe PayPal fúnra yín. Tell them to do MoneyGram. No way. Ṣé they don't have MoneyGram?
Wọ́n láwọn ò ní MoneyGram.
Ah.
Pé Western Union làwọn ní.
No, Western Union yẹn, ọ̀nà gbogbo bẹ̀yẹn jìn, máa ṣe máa rìn lọ́nà Woolwich. Ah, èmi ò máa kí n tó. Ìyẹn ti pọ̀ ju, ìyẹn pọ̀. Ó wà very very uncomfortable. MoneyGram nìkan ló wà convenient for me. All right, thank you, ma'am. Kí ni wọ́n sọ? Kí ni ẹni tó ń jẹ́ ṣe mí lórí yẹn sọ? Torí mi ò máa tiẹ̀ gbọ́ nǹkan tó sọ. What is this person? Breaking news: Ex-President Donald Trump with anger exposed all the secrets about coronavirus. Ṣé òun ló dà sáyé? Olórí burúkú àkúkú ní wà surprise tó bá jẹ́ òun náà ni. Èyí tó máa ń fúnjú pọ̀ bí ìgbà tẹ́ pé èèyàn kan ṣe iṣẹ́ yẹn. We dealt with a 16-year-old having sex with a 13-year-old at work. The 16-year-old was arrested. Of course now.
Yeah, it's the law.
She's the Sister Omobolanle Ẹ̀mí Àbàtà. Mo delete comment yẹn so that kọ́ máa lọ report comment yín. Of course, she is correct now. She's a social worker. She knows what she's talking about.
Even is a 16-year-old cannot have image. 15-year-old cannot have image of a girlfriend.
Of course.
Tó jẹ́ 18-year-old lórí fóònù ẹ̀. It's still a crime as well. Well, mọ̀ pé ọmọdé ń commit a crime. Some people don't know. They think their children can just. So some children have been arrested. It's both ways. You see, this country, the law is respected.
Exactly.
Yeah, but in back home, law is not respected.
Nigeria.
Ṣé o mọ̀ pé ọmọ kékeré nílùú yìí?
No.
It's just like our teenage children now. Tí ọmọ ò bá tí ì pé 16, kò gbúdọ̀ engage in any sexual whatever.
Even 16, you mean even 18?
No, no, 16 ní consent ń bí.
What did you say the 16?
16 ní right from time.
16?
Yeah, sexual sex consent age. But- Yeah.
16?
Check it.
No, it's 18.
It's 16. Check it. I'm going to show you now. But To be adult is 18.
Ẹ fi hàn mí. Ní Nàìjíríà ńkọ́?
Nigeria is even worse. It's 11. That's why I told people one time tí wọ́n ní, "Ah, wòlíì kékeré oníkan máa ọmọ kékeré, ọmọ 11 ní kíní kan."
Why
Nigeria is worse. Do you know why? Because of àwọn Hausa yẹn, most of them pedophile ni wọ́n.
Let me check it on Google.
Just check it now. See consent age in UK.
In Nigeria, mo tiẹ̀ fẹ́ mọ̀.
Àti Nigeria, okay.
Sorry, bye. In each UK nation, the age of consent, legal age when people can engage in sexual activity is 16 years old.
In London?
Everywhere Scotland ló dà pé ó tún yàtọ̀ a little bit, tí wọ́n tiẹ̀ tún wà lower, 15, but with they put some comma sí.
In the UK.
So, but that doesn't mean pé ọmọ yẹn ti di adult o.
No, the consent age in the consent age in Consent age in Nigeria is 18 years.
It's just yeah, it's just consent. No. Mo lè
The age of consent for sexual intercourse in Nigeria is 18 years.
11. Àwọn tó lo Sharia Wọ́n lo Sharia now.
Nígbà tó ń wo wèrè.
Àwọn Sharia law, ọmọ ẹ pé gbogbo àwọn northern state, they use Sharia law. Yeah. So Sharia law yẹ kí nìdí tó rí pé Senator Yerima ó lọ fẹ́ ọmọ 13
No, wọ́n kọ síbí gan, wọ́n ní the consent age in Nigeria is 18, not 11. Ẹ wò ó, 2020.
Dáadáa.
Ẹ wò ó.
Àwọn Hausa ò follow ẹ̀. Nigeria
Ẹ ṣe mọ̀ wáwọn yẹn ò normal, àwọn yẹn ṣe èrè náà.
Sharia law làwọn yẹn ń lò.
Àwọn yẹn yàtọ̀.
18 ní lọ́dọ̀ tiwa ń bí ní south.
Yeah, I mean, even generally.
But àwọn èèyàn follow sórí problem ta ní nìyẹn Nàìjíríà. It should be 18 years, but they are using 11 years lọ́dọ̀ tiwọn. That's the age tó máa sọ pé èèyàn rape èèyàn. So when they use Sharia, Sharia means ọmọ tó bá ti wọ
Okay, do you know what? You're not actually right, because I think they recently changed it.
Have they changed it?
Yes, they recently changed it.
Yeah, they've changed it.
So before, in around that 1999, it was 11 years, which is very, very stupid.
It was 11 before. Oh, okay.
But then they now raised it from 11 to 18.
To 18. Okay.
Yes.
Ó dà pé wọ́n debate ẹ̀ ńgbà kan náà. So
How can they say consent age 11 years?
11 is so sad.
Yeah, they raised it.
It's so sad. It's so sad.
Yes, it was 11, but they've raised it to 18. Mommy Wumi even said it as well.
Bye bye. Bye bye. Age of consent in Nigeria, minimum age at which individual considered legally old.
18. 11 man in total.
No, no, No. Say persuasion is 11 years old.
Ah, that's ridiculous.
Mi lè máa mú òfófó ẹ̀ náà.
It's ridiculous.
Mo ní mo wà, I was perplexed nígbà tí mo ka gbogbo àwọn nǹkan yẹn.
But they raised it in 2000.
Sórí báyìí, but bóyá tí wàá raise ẹ̀.
Yes, it says it on here.
This was 2017. As at 2017 nìyẹn o. Then
Wọ́n raise ẹ̀ ní 2019, 1999.
No, wọ́n raise ẹ̀ kẹ̀.
Yes.
Sórí nǹkan tó ń kà yìí, this is a child protection.
Ó dà pé what I'm reading is a petition. Hold on one second.
Ah, bóyá petition nìyẹn, wọ́n yá ní kán raise ẹ̀.
Yeah, petition to have it raised in 1999.
Wọ́n lè raise ẹ̀. He's still 11 years old. Olòṣì ni wọ́n níbẹ̀ yẹn. I'm telling you the fact. Nàìjíríà, ara nǹkan tá a fi gbúdọ̀ separate kúrò nìyẹn. Gbogbo west báyìí, gbogbo west, 18 náà lò, wọ́n lò 11. But àwọn northern yẹn, most of them are pedophile. Ọmọ tó ń fẹ́, àwọn ọmọ tó bá ọmọ bá ṣà ti ń bàlágà, tó ti ń ṣe nǹkan oṣù. Wọ́n lè fẹ́ sílé.
Orí burúkú ló ń ṣe o. Orí burúkú ló ń ṣe wọn.
I know the another bad thing about the constitution is tó bá ti fẹ́ yẹn, wọ́n believe pé ó ti di adult nìyẹn. Even kò jẹ́ ọmọ 14 years. Ó lè vote, ó lè ṣe everything.
It's ridiculous.
So
Let me come and go to the post office.
It's sad.
Níbo lẹ park sí? Inú
Ẹ̀yìn inú kinní yẹn ni.
Nínú ilé yẹn.
Yeah, níbi industrial kinní.
Okay, by the club.
Eh, torí kinní tó ń ṣe ni mo fẹ́ béèrè àwọn kankan bí wọn.
Ẹ fẹ́ béèrè nǹkan. Let me end it. Hold on.
Ṣé o máa tó bá Okay.
Because I'm going to the post office now. Anyway, àdé máa ṣe kí ni?
Àwọn prices àwọn.
A máa rí yín later. Who is this? Hold on, sorry, someone's calling me.
No, no problem.
Adé máa rí yín later. I need to go now to the post office so that all this stuff can leave today.
Ṣé o máa ṣe táwọn máa close?
Wọ́n máa close in 5.
5.
No, wọ́n máa close in 5:30, but Yeah, wait oh.
5. Ah, okay.
Ah, Jehovah. Okay, I need to go now. Bye bye. See you later.